Hal asaytum.
فهل عسيتم إن توليتم أن تفسدوا في الأرض وتقاطعوا أرحامكم.
Alhamdulillahi rabbil alamin.
Tó Ọlọ́run o.
Ọlọ́run o.
Olúwa wa.
Olúwa wa.
Ọba aláàánú.
Ọba aláàánú.
Ọba aláforíjìn.
Ọba aláforíjì.
Ọba àyọ́nú.
Ọba àyọ́nú.
Ọlọ́run o, mẹ́tẹ̀ẹ̀ta ló fi kó wa jọ.
Mẹ́tẹ̀ẹ̀ta ló fi kó wa jọ.
Àánú rẹ.
Àánú rẹ.
Àforíjìn rẹ.
Àforíjì rẹ.
Ìyọ́nú rẹ.
Ìyọ́nú rẹ.
Ńlọ fi kó wa jọ.
Ńlọ fi kó wa jọ.
Àwa fi oríire Ànábì wa Muhammad bẹ́ẹ̀.
Oríire Ànábì wa Muhammad bẹ́ẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Ìbínú rẹ.
Ìbínú rẹ.
Ọlọ́run dákun má fi tó wa ká.
Ọlọ́run má fi kó wa ká.
Alibarika ọlá Qur'an al-azim.
Ọlá Kùránì al-Azim.
Ọlá àwọn ẹni rẹ.
Ọlá àwọn ẹni rẹ.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Ọlọ́run ní innama yakhsha Allaha min ibadihil ulama.
إنما يخشى الله من عباده العلماء.
Tó Ọlọ́run.
إنما يخشى الله من عباده العلماء.
Àwọn Boko Haram.
Àwọn Boko Haram.
Àwọn tí jẹ́ bẹ́ẹ̀.
Àwọn tí jẹ́ bẹ́ẹ̀.
Òun náà ni àwọn ẹni Ọlọ́run, àwọn ẹni rẹ̀.
إنما يخشى الله من عباده العلماء.
Àwọn àfáà tòótọ́. Àwọn ní jẹ́ bẹ́ẹ̀.
إنما يخشى الله من عباده العلماء.
Àwọn àfáà tòótọ́.
Àwọn àfáà tòótọ́.
Tí wọ́n ti ń bẹ tipẹ́tipẹ́.
Tí wọ́n ti ń bẹ tipẹ́tipẹ́.
Àtẹ̀yìn.
Àtẹ̀yìn.
Àtẹ̀mí.
Àtẹ̀mí.
Gbogbo àwa tá a wà ń bí, àwọn Boko Haram wọ́n ti ń bẹ síwájú ká tó dáyé.
إنما يخشى الله من عباده العلماء. إنما يخشى الله من عباده العلماء.
Ọlọ́run láwọn tá a wí wọ̀nyí.
Ọlọ́run láwọn tá a wí wọ̀nyí.
Àwọn àfáà tòótọ́.
Àwọn àfáà tòótọ́.
Àwọn tí wọ́n ń tijú èmi Ọlọ́run.
Àwọn tí wọ́n ń tijú èmi Ọlọ́run.
Àwọn tí wọ́n ń bẹ̀rù èmi Ọlọ́run.
Àwọn tí wọ́n ń bẹ̀rù èmi Ọlọ́run.
Àwọn tí wọ́n ń pa òfin èmi Ọlọ́run ọba wọn mọ́.
Àwọn tí wọ́n ń pòfin mímọ́.
Àwọn tó ṣe pé bèmi náà ń bá ń rí wọn láàrin ara ayé, àwọn lèmi gan ń wò mára ayé láàrin òjò ń káwọn kúrò láyé.
إنما يخشى الله من عباده
Àwọn ni o.
Àwọn àfáà tòótọ́.
العلماء.
Àwọn ẹni rere.
إنما
Nígbà tí wọn ò bá sí mọ́, ayé ò ní sí mọ́.
يخشى الله
Ẹgbẹ́ Ọlọ́run tóbi fún wọn.
من عباده العلماء.
Tí jẹ́ Boko Haram.
Ìdí jẹ́ Boko Haram.
Àwọn tí wọ́n dúró nídùú wípé búùkù, ìwé kíkà.
Ìwé kíkà.
Haramu ni.
Haramu ni.
Kí ló dé wọ́n wí bẹ́ẹ̀?
Kí ló tí wọ́n wí bẹ́ẹ̀?
Ìwé kíkà.
Ìwé kíkà.
Òun ni ó máa kọ ẹ̀yin mùsùlùmí òdodo sí gbogbo nǹkan tí Ọlọ́run ọba kọ ojú mùsùlùmí sí.
إنما الله
Ẹ máa kíyè sọ̀rọ̀.
من عباده العلماء. إنما يخشى الله من عباده العلماء.
Allah.
A padà tún part one lẹ́ ń gbọ́ yìí.
Pàtí wà lẹ́ ń gbọ́ yìí.
A padà sí ọjọ́ tá a wà á gbé e.
A padà sọ́jọ́ dáwà gbé.
Kó tó di pé ọ̀rọ̀ náà máa yé gbogbo wa yékéyéké, a gbé ọ̀rọ̀ náà láti 1814.
Tọ́tò rí Ọlọ́run.
1814 Láti gbé e.
1814. Láti gbé.
Ṣùgbọ́n èyí tí à ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí nípa Boko Haram.
Èyí tá à ń bá lọ lọ́wọ́ báyìí. Nípa Boko Haram.
Àwọn ọ̀rọ̀ 1814 ní.
1840 ní èyí tá à ń bá lọ yìí.
Àti ìlú òkèlókè.
Àti lòkèlókè.
Àfi ká là á kó yẹra wa.
Àfi ká là kó yẹra wa.
Káwa mùsùlùmí ó má bàa wá ṣìṣe.
إنما يخشى الله من عباده العلماء.
Ó tó.
إنما يخشى الله من عباده العلماء.
Nítòsí ń bí.
Nítòsí ń bí.
Ẹni ó jó lórí Boko Haram gan.
Ẹni ó délé Boko Haram gan.
Ó náà ni bàbá wa Yusufu Ali Abuhaji.
Iná ni bàbá wa Yusuf Ali Abuhaji.
Òun Abuhaji.
Abuhaji.
Òun ló lórí Boko Haram gan.
Àwọn olórí Boko Haram gan.
Nítòsí ń bí.
Nítòsí ń bí.
Yàtọ̀ sáwọn tipẹ́tipẹ́.
Yàtọ̀ fáwọn tipẹ́tipẹ́.
Kí ló jẹ́ kí wọ́n sọ pé ìwé ò dáa?
Kí ló jẹ́ wọ́n wípé ìwé ọ̀dà?
Ìwé Ìsìlámù ní ká máa borí.
Ìsìlámù ní ká máa borí.
Ìwé ní kí àwọn obìnrin ó máa fàyàlẹ̀.
Ìwé ní káwọn obìnrin ó máa sí alẹ́.
Kó máa sí àyàlẹ̀.
Kí wọ́n máa sí àyà alẹ́.
Ìsìlámù ní kí àwọn obìnrin kí wọ́n máa bo ara wọn, kí wọ́n gbágùgù rẹ́rẹ́rẹ́. Ìwé ní kí wọ́n máa wọ ṣòkòtò tí ó máa ṣe wọ́n ní toropá toropá.
إنما يخشى الله من عباده العلماء.
Ẹ máa kíyèsí.
إنما يخشى الله من عباده العلماء.
Ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀.
Ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀.
Ní 1814 látọjú Sheikhu Usmanu Danfodio.
Dàbòdì.
Ibẹ̀ ló ti bẹ̀rẹ̀.
Níbẹ̀ ló ti bẹ̀rẹ̀.
A máa ní gbé níbẹ̀ lénìí.
A ní gbé ńbẹ̀ lénìí.
Nígbà tó wá di 1818.
Nígbà tó wá di 1818.
Ní tó ṣẹlẹ̀.
Nítòsẹ̀lẹ̀.
Lórílẹ̀‐èdè yìí.
Lórílẹ̀‐èdè yìí.
Ẹ máa gbọ́.
Ẹ máa gbọ́.
Nípa two.
Nípa two.
Bàbá wa Yusuf Ali Abuhaji.
Bàbá wa Yusuf Ali Abuhaji.
Kó tó di wípé àwọn òyìnbó dé lọrin.
Kó tó di pàwọn òyìnbó dé lọrin.
Ẹ wá ń sọ fara lọrin.
Wọ́n wí fálà rọ ni.
Ó láwọn nígbà ní wákà.
Wọ́n ń da wákà.
Pẹ̀lú ohun Hamziya ń pẹ́ àwọn kan ń bọ̀ wá lókè àṣà, ẹni ọba sojú ẹni ọmọ pààyè tán. Ìnàmá.
إنما يخشى الله من عباده العلماء.
Ẹ máa kíyèsí.
إنما يخشى الله من عباده العلماء.
Ń ṣe àlàyé fara lọrin.
Ń ṣàlàyé bá lọrin.
Ń pẹ́ àwọn kan ń bọ̀ wá lókè àṣà, Ẹni ọba sojú ẹni ó máa pa ayé tán.
Allahu akbar.
Ó lásìkò tí mo ń wí.
Àsìkò tí mo wí.
Bó bá dé.
Tó bá dé.
Ó ní ẹ máa wo ètè àwọn obìnrin.
Ẹ máa wètí àwọn obìnrin.
Ẹni ọba sojú ẹni ó máa pa ayé tán.
Allah.
Ẹni ọba sojú ẹni ó
máa pa ayé tán.
Àsìkò náà.
Àsìkò náà.
Ó bá dé.
Tó bá dé.
Ọyàn àwọn obìnrin ẹ máa rí níta gbangba.
Ẹ máa rí níta gbangba.
Ó lásìkò náà.
Àsìkò náà.
Ẹ máa mọ ọmọ náà, ẹ sì máa mọ ọmọ àlìjánná níta gbangba.
إنما يخشى الله من عباده العلماء.
Àsìkò náà mà ní.
إنما يخشى الله من عباده العلماء.
Àsìkò náà.
Àsìkò náà.
Ó ní bó bá dé.
Onítọ́ bá dé.
Àwọn ará Ìlọrin.
Àwọn ará Ìlọrin.
Níjọ́ náà.
Níjọ́ náà.
Bí wọn bá fẹ́ lọ hajj.
Tí wọ́n bá fẹ́ lọ ájì.
Ọdún 3 ni.
Ọdún 3 ni.
Ó ní básìkò náà bá tó.
Tí àsìkò náà bá tó.
Wọn ò máa rin ìrìn Mọ́kà láàrin wákàtí 6. Ẹni ọba sojú ẹni ọmọ pààyè tán.
Ẹni ó bá sojú ẹni ó máa pa ayé tán.
Ó ní básìkò náà bá tó.
Tí àsìkò náà bá tó.
Àwọn obìnrin.
Àwọn obìnrin.
Wọn ò máa sọ̀rọ̀ níta gbangba, ara yóò sì máa fò sókè. Ẹni ọba sojú ẹni ọmọ
Pa ayé tán. Ẹni ó bá sojú ẹni ó máa pa ayé tán.
Gbogbo àwọn àfa ńlá ńlá ń jọ náà.
Gbogbo àwọn àfáà
Wọ́n wá ń sọ pé Ọlọ́run ò ní jó bá wọn láyé.
إنما يخشى الله من عباده العلماء.
Àsìkò náà mọ̀ rè.
إنما يخشى الله من عباده العلماء.
Wọ́n ní básìkò náà bá tó.
Ní bí àsìkò náà bá tó.
Àwọn ọmọ kéékèèké.
Ọmọ kéékèèké.
Wọ́n máa bímọ.
Wọ́n máa bímọ.
Ó sì máa gbé jù sétí gọ́tà.
Wọ́n máa gbé jù sí etí kọ́tà.
Wọ́n máa bímọ sílé ìwòsàn.
Wọ́n máa bímọ sílé.
Wọ́n máa wá sọ fún dókítà wípé ọmọ tó ń bí òun ò fẹ́ sọ̀hún fẹ́.
Mo bùn yín ẹ̀yin dókítà.
Òun bùn yín.
Mo ń bùn yín.
Ìwọ ni ọmọ tọ́.
Ìwọ ni ọmọ tọ́.
Tó bá wá rí bọ́ ti ṣe ọjù. Ọba sojú ẹni ọmọ pààyè tán.
Ẹni ó bá sojú ẹni ó máa pa ayé tán.
Ìnàmá.
إنما يخشى الله من عباده العلماء.
Ó dé àbí òde?
Ọlọ́run tó tó.
إنما يخشى الله من عباده العلماء.
Ó ní pásítọ̀ náà bá tó.
Bí àsìkò náà bá tó.
Òṣì ó pọ̀.
Òṣì ó pọ̀.
Lásìkò tó ṣe wípé báwọn ará Ìlọrin àti gbogbo ilẹ̀ Yorùbá bí wọn bá ṣèkó mọ́.
Tí wọ́n bá ń sèkó ma.
Lọ́jọ́ kó mọ́.
Lọ́jọ́ kó ma.
Ọjọ́ kejì kó mọ́.
Ọjọ́ kejì kó ma.
Àwọn ewúrẹ́ ilé, àgùntàn ilé, adìẹ, ajá ilé, àwọn ọmọ wa ṣèkó mọ́ wọn látàn.
Àwọn máa sèkó ma tiwọn látàkì.
Níbi oúnjẹ àná èyí tí wọ́n jẹ sẹ́kù tí wọ́n dà sáàtàn.
Tí wọ́n dà sáàtà.
Ní wọ́n ń sọ fáwọn Ìlọrin pé básìkò yẹn bá dé, àwọn obìnrin ò ní róúnjẹ jẹ mọ́, wọ́n padà máa wá jẹ oúnjẹ abẹ́ ọmọ wọn.
Tó tó rẹ Ọlọ́run.
Ó lásìkò náà ẹni ọba sojú ẹni ọmọ pa ayé tán.
Àsìkò náà.
Ẹni ó bá sojú ẹni ó máa pa ayé tán.
Ìnàmá.
إنما يخشى الله من عباده العلماء.
Ọlọ́run tó tó.
Àwọn ń tọrọ pé kò ní bá wọn.
إنما يخشى الله من عباده العلماء.
Àwa tó bá.
Àwọn tó bá.
Àwa tó bá.
Àwa tó bá.
Àwa ń jó.
Àwa ń jó.
Àwa ń yọ̀.
Àwa ń yọ̀.
À ń dunnú.
À ń dunnú.
Nípa soríire.
Soríire.
Àsìkò wa ló dáa.
Àsìkò wa lọ́dà.
Bẹ́ẹ̀ àmọ̀pá ṣàgbákò ní.
إنما يخشى الله من عباده العلماء.
Lótó.
إنما يخشى الله من عباده العلماء.
Àsìkò náà.
Àsìkò náà.
Ní bàbá wa Ali Abuhaji.
Bàbá wa Ali Abuhaji.
Ni wọ́n ń sọ fún ara Ìlọrin.
Àwọn awíbára lọrin.
Wípé ara ayé.
Ara ayé.
Ó dàbí òkòkò.
Ó dàbí òkòkò.
Tó kọ́ ọmọ mẹ́ta láròde.
Lọ́kọ́ ọmọ mẹ́tàlá ròde.
Àṣàgbé ń bẹ̀.
Àságbé ń bẹ̀.
Àwòdì gbé.
Àwòdì gbé.
Agbára kò òkò òkò kan. Adìrẹ ń gbóòkú lẹ́yìn ẹwà òfò láàyè.
إنما يخشى الله من عباده العلماء.
Àsìkò ọ̀rọ̀
Lọ́ba yé.
إنما يخشى الله من عباده العلماء.
Ó lára ayé.
Ó ní ara ayé.
Ó dàbí òkòkò.
Ó dàbí òkòkò.
Òròmọdìrẹ kéékèèké ní jẹ́bẹ̀.
Òròmọdìyẹ kéékèèké ní jẹ́ bẹ́ẹ̀.
Tí ò tí ì dàgbà tó nǹkan kan.
Tí ìdàgbà tó ń kẹ́kẹ́.
Adìyẹ tó ṣẹ̀ṣẹ̀ bọ́nù pòlòfo ẹyin tí ń lọ bí ìjẹrin bí ìjàrún ìní ìjókòó Ó wá lára ayé.
Ní jókòókó. Ara ayé.
Ó dàbí òkòkò.
Ó dàbí òkòkò.
Tó kọ́ ọmọ mẹ́ta láròde.
Ó kó ọmọ mẹ́tàlá ròde.
Ìyá adìyẹ.
Ìyá adìẹ.
Ó wá kó òròmọdìrẹ òkòkò mẹ́ta láròde.
Mẹ́tàlá ròde.
Àságbé ń bẹ̀.
Àságbé ń bẹ̀.
Àwòdì gbé ń bẹ̀.
Àwòdì gbé ń bẹ̀.
Àgbàrá òjò.
Àgbàrá òjò.
Ó wá yòókù.
Ọwọ́ yòókù.
Ó wá kù kan.
Ọ̀sẹ̀kọ̀ ẹyọ kan.
Adìyẹ tó wá kó wọn pé ó wù, ó wù, ó wù, ó wù. Àáfàá ṣéwálé Abuhaji ni wọ́n ń béèrè pé kí ló kù bí ìbá ṣòfò.
Kí ló kù bí ẹ bá ṣòfò?
Ìnàmá.
يخشى الله
La ilaha illallah.
من عباده العلماء.
Mùsùlùmí, ẹ má bàrà yín jà o.
Ẹ má bára
إنما يخشى الله من عباده العلماء.
Shehu Al-Abuhaji.
Ṣé wà ní abúlé?
Ẹ wá ń sọ bá lọrin.
Àwọn wíbára lọrin.
Pé ara ayé.
Ara ayé.
Ó dàbí òkòkò tó kọ́ ọmọ mẹ́ta láròde. Àságbé ńbẹ, àwòdì gbé, agbára kò òkò òkò kan. Adìrẹ ń kó kú lẹ́yìn ẹwà òfò láàyè.
إنما يخشى
Ẹyọ kan tó kù gbogbo wa wù là ń wù. Àmọ́ pé nǹkan ti tán.
عباده العلماء.
Òun náà ní sọ fara lọrin.
Náà ni wọ́n wí bára
Ó ní bá a bá dàlí jánnà.
Bàbá dálì jẹ́ náà.
Bá a bá débẹ̀.
Bàbá débẹ̀.
Khuludan khuludan la mauta fiha. Ibi àwílàdé yìí ibẹ̀ láì gbé kú. A máa jẹ.
A máa jẹ.
A ó máa mu.
A máa mu.
A ó máa jó. A ó sì máa yọ̀. Ẹnìkan ò ní fetí ẹ̀gbọ́ pé ẹnìkan ló kú.
Allah.
إنما يخشى الله
Àwọn àfáà tòótọ́ ni
Àwọn àbá tó tọ́ àwọn àbá
من عباده
tí kálukú ti yapa wọn, kálukú ti yapa.
Kálukú ti yapa wọn o.
إنما يخشى الله من عباده العلماء.
Bí wọ́n ti wà ń bẹ nílẹ̀ Yorùbá.
Bí ẹ ti ń bẹ́ ńlẹ̀ Yorùbá.
Bẹ́ẹ̀ Ni wọ́n ń bẹ nílẹ̀ Haúsá.
Bẹ́ẹ̀ wọ́n ń bẹ nílẹ̀ Haúsá.
Bẹ́ẹ̀ ni irú wọn ń bẹ nílẹ̀ Bọ̀rọ̀nù ńjọ́ náà.
Bẹ́ẹ̀.
Wọ́n fọ́n káàkiri Nàìjíríà ní àwọn ẹni rẹ̀.
Wọ́n fọ́n káàkiri Ẹni rẹ̀ wọ́n.
Ó wá jẹ́ kí ayé ogun.
Wọ́n jáyé ogun.
Ó jáyé ó dùn.
Wọ́n jáyé ó dùn.
Ó wá jẹ́ kí ayé ó tòrò bí omi àfòwúrọ̀ pọ́n.
إنما يخشى الله
Tó
من عباده العلماء. إنما يخشى الله من عباده العلماء.
Lásìkò náà.
Lásìkò náà.
Àwọn míín tún wá ń dá wákà.
Àwọn àmì ń dá wákà.
Nínú àwọn àfáà.
Àwọn àfáà.
Wọ́n ní nǹkan ti ṣayé.
Ní nǹkan ti sáyé.
Ẹ bá mú tòrò ẹ̀fọ́, ewé tòrò.
Ewé tòrò.
Ewé kan ní takùn kan ní jẹ́ tòrò.
Ewé kan ní jẹ́ Ìtàkùn kan ní jẹ́ bẹ́ẹ̀.
Tó náà máa so.
Tó náà máa so.
Tí ewé rẹ̀ fín wíníwíníwíní.
Ewé rẹ̀ fi wọ́n ní.
Ó náà wá ń pẹ́ ẹ bá mú tòrò, kẹ́ ẹ méwé tòrò, kẹ́ ẹ wá rán, kẹ́ ẹ wá fi sasọ, kẹ́ ẹ gbìyànjú títí kẹ́ ẹ wá rán ewé tòrò kó wá fi datọ aṣọ tẹ́ ẹ máa wọ̀, kí wọ́n wá bí yín pé torí kẹ́ ẹ fi torí kí lẹ fi ṣe yìí, kẹ́ ẹ wá sọ wípé torí káyé ó tòrò náà la fi ṣe yìí, ayé ò ní tòrò mọ́ o, ayé ò ní tòrò mọ́.
إنما يخشى الله من عباده العلماء.
Allahu Akbar. Nítorí àsìkò.
Torí àsìkò.
Àwọn apá ní kásá.
Àpàǹkásá.
Ee, àṣùrí gidi.
Àásùrí gidi.
Torí a gbọ́dọ̀ tẹ́ ẹ.
A gbọ́dọ̀ tẹ́ àyè fún.
Islam.
Islam.
Ó wọ Nàìjíríà.
Ó wọ Nàìjíríà.
Ní 100 ọdún kẹta tí Ànábì wa Muhammadu tó ṣe hijira.
إنما
100 ọdún kẹtàlá rẹ̀ Islam dé Nàìjíríà.
Islam dé Nàìjíríà.
من عباده العلماء.
Ẹ máa gbọ́.
Ẹ máa gbọ́.
إنما يخشى الله من عباده العلماء.
Àsìkò tí Islam wọ Nàìjíríà.
Kò sí Islam wọ Nàìjíríà.
Kò sí ní tí jẹ́ Haúsá ń jọ náà.
Kò sí ní ń jẹ́ Haúsá ń gbà.
Ìran Haúsá.
Ìran Haúsá.
Wọn ò tí ì exist lórí ilẹ̀ ẹlẹ́ Ọlọ́run.
Wọ́n ètí máa bẹ lérí lẹ́lẹ́ Ọlọ́run.
Wọn ò tí ì máa bẹ lórí ilẹ̀ ẹlẹ́ Ọlọ́run.
Wọ́n ètí máa bẹ lérí lẹ́lẹ́ Ọlọ́run gbà náà.
Yorùbá.
Yorùbá.
Aduawu aduawu.
Àdùáwù.
Tí wọ́n ń pè ní Oòduà.
Tí wọ́n ń pè ní Òdùà.
Aduawu, àdúà tá ń ṣe lóko rẹ̀.
Àdúà tá à ń ṣe lóókọ rẹ̀.
Aduawu.
Àdùáwù.
Ṣùgbọ́n àwọn Yorùbá ọjọ́ náà, àwọn ni wọ́n ṣe á ní ó, wọ́n á pè ní Oòduà. Ìnàmá.
إنما يخشى الله من عباده العلماء.
Wọ́n náà. Kèétí ìdílé Yorùbá.
إنما
Tí Ìsìlámù ti ń bẹ.
يخشى الله من عباده العلماء.
Oòduà.
Oòduà.
Tó dé ilẹ̀ Yorùbá.
Tó délẹ̀ Yorùbá.
100 ọdún kẹsàn-án rẹ̀ rèé.
100 ọdún kẹsàn-án rẹ̀ ní.
Kèétí pé 1000 ọdún tó dé.
Ètí ìpẹ́gbẹ̀rún ọdún tó dé.
Ìsìlámù tí ń bẹ nílẹ̀ Nàìjíríà, 100 ọdún 2 ó ti kọjá kí ó tó di wípé 100 ọdún kẹta ìní Oòduà wà wọ ilẹ̀ Yorùbá. Òun gangan kì í ṣe Yorùbá.
Allahu akbar.
Ìnàmá.
إنما يخشى الله من عباده العلماء.
Ẹ máa kíyèsí.
إنما يخشى الله من عباده العلماء.
50 ọdún.
Lẹ́yìn 50 ọdún.
Tí Ìsìlámù ti dé Nàìjíríà.
Tí Ìsìlámù ti dé Nàìjíríà.
Iná ni bàbá ńlá àwọn Haúsá ṣẹ̀ṣẹ̀ wá dé ìlú kan tí wọ́n ń pè ní Dàwúrà. Níbẹ̀ ni ìsẹ̀mí Haúsá ti ṣẹlẹ̀ ní gbogbo orí ilẹ̀ Ọlọ́run.
Allah.
Ìsìlámù ti ń bẹ́ pẹ́.
Ìsìlámù ti ń bẹ́ pẹ́.
Ibi tí Haúsá ti ṣẹ̀.
Ibi tí Haúsá ti ṣẹ̀.
Mo débẹ̀.
Wọ́n débẹ̀ pẹ̀lú ìyọ̀dọ̀ Ọlọ́run.
Nígbà tí mi fi ń kiri kiri ní 1990.
Tó tó rẹ̀ Ọlọ́run.
Mo débẹ̀.
Wọ́n débẹ̀ pẹ̀lú ìyọ̀dọ̀ Ọlọ́run.
Ńgbà mo dé sí Sokoto.
Ńgbà wọ́n dé Sokoto.
Ọ̀dọ̀ bàbá wa Suleimana.
Ọ̀dọ̀ bàbá wa Suleimana.
Tó jẹ́ àbúrò bàbá wa Alhaji Àgbà.
Tó jẹ́ àbúrò bàbá Alhaji Àgbà.
Tó ń pè ní Suleimana Àjàó. Àbí? Ìnàmá.
Ìnàmá.
Alhaji Àgbà ń bẹ ní 1990. Ṣé wàá dábàá náà ń bẹ?
من عباده العلماء.
Àwọn àfáà tòótọ́.
Àwọn àfáà tòótọ́.
Àwọn ni wọ́n, àwọn tá a wá wí yìí, irú wọn, irú bàbá wa ṣé wàá lé Abuhaji ń bẹ nílẹ̀ Bọ̀rọ̀nú. Irú wọn ń bẹ nílẹ̀ Kánò, wọ́n ti ẹ̀ 60 tí wọ́n pọ̀. Dépò wípé ìlú kan ń bẹ nílẹ̀ Bọ̀rọ̀nú níbi tọ́rọ̀ tí ọ̀rọ̀ Boko Haram ti ṣẹ̀, ìlú kan ń bẹ ń bẹ wọ́n ń pè ní Arab Village.
Arab Village.
Ìlú tó ṣe pé wọ́n lédè míì, èdè Lárúbáwá ni. Gbogbo àwọn Islamic scholar tó bá kàwé tó kéwú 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 kéwú, wọ́n fẹ́ràn lọ síbẹ̀ kó lọ lè practice ìmọ̀ rẹ̀.
Allah akbar.
A ní French village ní Badagry. A sì ní Yorùbá village ní Ifẹ̀, Ọ̀ṣun State. Ibi tó ṣe pé èdè Yorùbá ti jọ́n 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 tí ìṣerú yìí tí wọ́n ń sọ àtẹ̀mí tí à ń sọ yìí ni wọ́n ń sọ, ó wà ní Ọ̀ṣun State dòní.
Dòní. Ilé Ifẹ̀.
Ní àyè táwọn wí yìí, ìlú táwọn ń pè ní Arab village yìí, ìlú òun ò sí mọ́ lónìí, àwọn ìjọba wa ti jẹbẹ̀rún.
Tó tó rẹ Ọlọ́run o.
Nítorí fìtínà lẹ̀ ń gbọ́ yìí o.
Ètò bí wàhálà lẹ́ ń gbọ́ yìí.
Innama.
Innama yakhsha Allah.
Nítorí ìbínú Islam.
Min ibadihi al-ulama'u. Innama yakhsha Allah.
Ajíbàdá ìdá.
Ibadihi al-ulama.
Jàmá Mùsùlùmí, ẹ gbọ́ Ọlọ́run ọba tóbi.
Allah.
Olórí ilé gbọ́ tóbi kákọ́ lálálá.
Innama yakhsha Allah min ibadihi al-ulama.
Àwọn ìjọba wa.
Àwọn ìjọba wa.
Àwọn ń dètè.
Wọ́n ń dètè.
Bó o ní Islam ó ti ṣe run ní ilẹ̀ Nàìjíríà, bó o ní ó ti ṣe run.
Bó o ní ó ṣe run.
Bó o ní ó ṣe kú.
Bó o ní ó ṣe kú.
Bó o ní ó ti ṣe ní gbérí.
Bó o ní ó ṣe ní gbérí.
Àwa Mùsùlùmí náà, àwa náà wá gbà fún wa, tẹ́ra lẹ̀ fún wa.
Àtẹ́ralẹ̀ fún wa, juralẹ̀ fún wa.
Ọ̀rọ̀ yìí à ń rọra ṣe ní bẹ́lẹ́murẹ́ lẹ́ni ni a padà wá tún dá ọjọ́ tá a pàdé níbi pàtó láti wá nara tán ní òye ó ti wá yé gbogbo wa.
Allah. Àjẹ́.
Kò sì ní jíjẹ́ Boko Haram.
Sì ti jẹ́ bẹ́ẹ̀.
Àwọn ìjọba wa.
Àwọn ìjọba wa.
Àwọn ni wọ́n ń dètè.
Àwọn wọn ń dètè.
Àwọn ni wọ́n ń dẹ wá síra wa.
Àwọn wọn ń dẹ wá síra wa.
Ìtí wọ́n ń fẹ́ iná ni kí àwa Mùsùlùmí ká máa jà pẹ̀lú àwọn kiriyó.
Tí wọ́n ń fẹ́ nù ni Mùsùlùmí pẹ̀lú kiriyó máa jà.
Kí wọ́n wá wípé tòbó là ṣe ṣèyí sí o. Àwọn ìjọba alẹ́ òkèrè pẹ̀lú wọn ni wọ́n jọ jòkó lórí ìpinnu wọn tí wọ́n sọ láti 1999 wípé Nàìjíríà ó gbọ́dọ̀ pín before 2015.
Allah.
Lórí eléyìí ni wọ́n ń ṣiṣẹ́ lé.
Innama yakhsha Allah.
Ẹ máa kíyèsí.
Min ibadihi al-ulama'u.
Àwọn ènìyàn ní jẹ́ Boko Haram.
Innama يخشى الله من عباده العلماء.
Wọ́n wá ń dètè.
Wọ́n wá ń dètè.
Àwọn ìjọba wa wọ́n ń dètè.
Ìjọba wa wọ́n ń dètè.
Ẹ má mùsùlùmí.
Jàmá mùsùlùmí.
Ẹ ká lọ.
Ẹ ká lọ.
Ẹja pa lọ́lọ́lọ́.
Ẹ jẹ́ apá lọ́lọ́.
Ìjọba wa ní ń dètè.
Ìjọba wa ní ń dètè.
Ṣùgbọ́n kì í wá ṣe gbogbo àwọn tí ń ṣèjọba ní ọ̀rọ̀ yìí hàn sí.
Èsè gbogbo àwọn tí ń ṣèjọba ní ọ̀rọ̀ yìí hàn sí.
Kì í ṣe gbogbo kábínẹ̀tì wọn ni wọ́n jọ mọ̀ wípé n ti ń ṣẹlẹ̀ rèé.
Tí ń ṣẹlẹ̀ ní.
Àwọn míín ṣẹ̀ṣẹ̀ dé nínú wọn ni.
Àwọn míín ṣẹ̀ṣẹ̀ dé.
Wọ́n wá jẹ́ afọ́jú nínú wọn, ò mọ tí ń ṣẹlẹ̀ láàrin wọn.
إنما يخشى الله من عباده العلماء.
Boko Haram.
إنما يخشى الله من عباده العلماء.
Allah.
Nítorí ṣẹlẹ̀ gan.
Ìtọ́sẹ̀lẹ̀ gan.
Àwọn gómìnà kan.
Gómìnà kan.
Nílẹ̀ Bọ̀rọ̀nú.
Nílẹ̀ Bọ̀rọ̀nú.
Ó ti lo àsìkò tiẹ̀, ó ti lọ.
Ó ti lọ àsìkò tiẹ̀, ó ti lọ.
Àfẹ́ máa dárúkọ.
Àfẹ́ máa dárúkọ.
Gómìnà náà.
Gómìnà náà.
Ó jẹ́ jàmá tí máa lọ wá sí àáfà ńláńlá tí wọ́n pa nílẹ̀ Bọ̀rọ̀nú ni.
Allah.
Ìmáa lọ bẹ̀.
Ìmáa lọ bẹ̀.
Àáfà tá a wí yìí.
Àáfà tá a wí yìí.
Wá sí tí máa kún bíi wáàsí rẹ̀ tí ń bá ń bẹ ní Nàìjíríà, kò sì sí wáàsí tó kún ju wáàsí rẹ̀ lọ.
Allah. Tó rẹ̀ Ọlọ́run.
Ó wá lọ, ìmọ̀ lọ wáàsí wọn.
Ìmọ̀ lọ wáàsí wọn.
Ó wá rí àwọn àáfàá yìí, ó ní ẹran òun lọ́wọ́, ìyà omi ìní ń jẹ àwọn ará Borno State, omi ló jẹ wọ́n yà.
Omi ló jẹ wọ́n yà nígbà náà.
Ní títí dì sí.
Dì sí.
Omi náà nìyá wọn. Dépò wípé wọ́n wá mu ìmukúmu nínú omi, wọ́n ní omi míì tí a bá mú, omi ni ó máa wá gbẹ́ eyín wọn, yóò máa gbẹ́, yóò máa gbẹ́ eyín, eyín yóò padà wá di ságánná ságánná.
Yóò wá di sómúsómú.
Eyín yóò wá ṣe ságánná ságánná bí èso.
Allahu Akbar. Tọ́.
Ẹni yìí wá sọ fún wọn wípé ẹ̀yin àáfàá yìí, àwọn tí ń ṣèjọba wa wọ́n ń yàn yín jẹ, òun náà sì fẹ́ ṣe ìjọba ní stéètì yìí as governor, ẹkún òun, ẹ̀yàn òun, bóun bá fi di governor fún yín, ẹ gbàgbé wípé Borno State ìyà omi jẹ wọ́n rí, ẹ gbàgbé pé wọ́n jìyà omi rí.
Tó ń bẹ di gómìnà.
Òun ó ṣètò omi ọ̀pọ̀ yanturu.
Inú wọn dùn.
Inú wọn dùn.
Bàbá wa ṣe wáàsí tán.
Bí ẹ bá ṣe wáàsí tán.
Wọn á wá fọwọ́ rẹ̀ sókè.
Wọ́n fọwọ́ ẹ̀ sókè.
Innama ẹ máa ṣe tí. Ẹ máa mùsùlùmí.
يخشى الله
Ẹ máa ṣe tí. Ẹ kọjú sọ́lọ́run.
من عباده العلماء.
Ẹ má wẹ̀yìn, ẹbí ẹ bá ṣe tọ́lọ́run kì í wẹ̀yìn.
إنما يخشى الله من عباده العلماء.
Gbogbo àwọn ilẹ̀ Bọ̀rọ̀nú.
Gbogbo àwọn ilẹ̀ Bọ̀rọ̀nú.
Wọ́n wá sọ fún àáfàá wípé àáfàá.
Àáfàá.
Àwọn tó ní àdìbò fún yìí, àwọn eníwèé ni, àwọn eníwèé ó sì lálùkáwà ní. Bí wọn bá débẹ̀ táwọn ò ní ṣe tọlọ́hun, àwọn eléyìí ò lọ́lọ́hun.
Àwọn eléyìí ọlọ́lọ́hun ọ̀làlùkọ́ wà ní.
Àfa ẹ ẹ ńtọ́ náà wá búra fún wọn.
Ètò ọ̀hún búra.
Báwọn náà bá ṣe wá sí tán, ẹ̀yin èèyàn wa, ẹ dìbò fún bó bá wọlé, á gbàgbé òǹgbẹ. Wọ́n ní ká fáwọn ṣé Ibrahim máa wọlé àfáàbò tó iná máa.
إنما يخشى الله من عباده العلماء.
Jàmá mùsùlùmí, ẹgbẹ́ Ọlọ́run tó.
إنما يخشى الله من عباده العلماء.
Ntọ́.
Wí rèé.
Ètò wíìrì.
Èmi sá ẹni tó jẹ́ afọbajẹ nílẹ̀ Bọ̀rọ̀nú, òun wò wọ́n níwò wípé níbi àwọn wà.
Ibi àwọn wà.
Táwa lẹni náà tí ó di gọ́fúnà, kò mọ̀ wípé ọ̀pọ̀ èèyàn ní jẹ́jọ̀ mọ́.
Allah.
Ọwọ́ kan èrò ṣẹkẹṣẹkẹ.
Àfáà nígbò dọjọ́ ìdìbò tí gbogbo mùsùlùmí dìbò fún ẹni awí yìí ló wọlé.
Òun lọ wọlé.
Ó wá débẹ̀ tán.
Ó débẹ̀ tán.
Oṣù kẹta kọjá.
Oṣù kẹta kọjá.
Wọn à rí kó gbẹ́kànga.
Wọn ò rí kọ́ gbẹ́kànjá.
Bẹ̀lẹ́ bọ́ o.
Àwọn ní àfáà ṣe àmọ̀gbọ́rọ̀ bá ti rí bẹ́ẹ̀, àfáà ẹni tí ẹni á dìbò fún ọ, bó tiẹ̀ ṣe kànga ni ó fi bẹ̀rẹ̀ tá a fi mọ̀ pé
Oníṣẹ́ṣe.
Ó bẹ̀rẹ̀. Àwọn yìí náà wá lọ sí ọ́fíìsì wọn ní governor's Office.
Office.
Táwọn jàmáà wá wíre oníkóso sùúrù.
Ẹni sùúrù.
Òun bọ̀.
Ń bọ̀.
Òun bọ̀. Ńgbà tó dojú ọdún kan, àwa lọ ń pẹ́ àwọn jàmáà wá sọ ọ́ di pé tọ̀ bàbá ti ṣe wá sí tán, aníbẹ̀rẹ̀.
A ní béèrè.
Àfáà wa, ẹ̀yin lẹ́ máa ń tẹ́ gbà lọ́wọ́ àwọn eníwèé o.
A sì ti wí tẹ́lẹ̀.
A sì ti wí tẹ́lẹ̀, àwa mọ̀ pé ọmọ yẹ̀yẹ́ ni àwọn oníwèé, àmẹ́yìn lẹ wá máa ń tẹ́ gbà lọ́wọ́ wọn tẹ̀ ní àdìbò ìbò ńlá dìtán yìí o.
Àrò.
Àgbà nǹkan kan yín bẹ́ẹ̀ bá gbà nǹkan ẹ lọ lè claim right yín. Nígbà àwọn òde bẹ́ẹ̀ tí wọ́n máa béèrè wípé tọ́ Ntí jama ń wíre o, kódà ó ti di sọnù o, wọn la gba nǹkan lọ́wọ́ yín ni o.
Ẹni báyìí dá.
Àá tọ̀hún ní òun kàmpéènì kóun ó lè ká lè dìbò fóun ló fi parọ́ fún yín.
Ẹ
Ntẹ́ ẹ bá ṣe lókùn kẹ́ múra.
Ìtẹ́ bá ṣe lókùn kẹ́ múra.
Òun ò ní kànga gbẹ́bẹ̀lé bọ́ọ̀hù.
Onígbàtà màálù kò màálù yóò tọ́jú ọ̀kan yìí. Bẹ́ẹ̀ bá jà ní gbogbo ń tẹ́ bá fẹ́ ṣe, òun fi kàmpẹ́ẹ̀nì, òun sì ti wọlé. Oníbàtà wa màálù kò màálù yóò tọ́jú ọ̀kan ọdún 4 eléyìí ó pè ná ẹ̀ bá má dìbò mímọ́.
Ìnàmá.
إنما يخشى الله من عباده العلماء.
Allahu akbar.
Ẹgbọ́n lọ́n tóbi lẹ́ẹ̀kan náà. Èmi dé, àwọn àfáà náà wá bẹ̀rẹ̀ wá sí tó àti dọ́dọ̀ rẹ o.
Adọ́dọ̀ rẹ̀.
Ó sì lóun ò ní nǹkan kan ṣe o. Jàmá mùsùlùmí, ẹ fèrè jẹ́ àwa o.
Fẹ́rí jẹ́ wa ní o.
Náírà kan àgbà lọ́wọ́ rẹ o. Òun nu ọlọ́run gbogbo àwọn mùsùlùmí náà wọ́n á fi ha la ilaha illallah. Nígbà tó wá sí pé àwọn náà ní crowd tí wọ́n wá ń dọ̀tí gọ́fúnà ní àsìkò tó wà ń bẹ́ẹ̀, gọ́fúnà gbé gbèsè pé gbogbo bí wọ́n bá ti ń ṣe wá sí, ẹ̀yin jàǹdùkú, ẹ máa lọ lè dàbẹ̀rú, ẹ máa dàbẹ̀rú.
Ẹ máa dábẹ̀rú, ẹ má fún wọn sinmi.
Toró ti rí sọ̀pọ́tà àwọn federal government ní àsìkò tí ààrẹ ìjẹta. Ìnàmá.
إنما يخشى الله من عباده العلماء.
Lórígun yìí.
Lẹ́rìgùn yìí.
Àyà tá a máa wá ké Ọlọ́run ní fahal asaytum in tawallaytum an tusidu fil ardi wa tuqatti'u arhamakum.
فهل عسيتم إن توليتم أن تفسدوا في الأرض وتقطعوا أرحامكم.
Ọlọ́lá wa. Ọlọ́lá wa.
Ọlọ́lá wa.
Abdul Wahabi.
Abdul Wahab.
Ọmọtayọ.
Ọmọtayọ.
Wátayọ.
Wátayọ.
Wọ́n ní ká máa wọlé, ká máa rọra.
فهل عسيتم إن توليتم أن تفسدوا في الأرض وتقطعوا أرحامكم.
Ẹ máa kíyèsí. Ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́. Aláṣírí palọ́lọ́ palọ́lọ́ palọ́lọ́.
وتقطعوا أرحامكم.
Allahu Akbar.
Àwọn.
Wáàsí rú.
Wọ́n wá ń da wá sí rú.
Wọ́n wá rí supporter federal.
Wọ́n rí supporter.
Àfáà tá a wí yìí, ó ṣe wáàsí lọ.
Àfáà ṣe wá sí lọ.
Wọ́n wá rán àwọn jàǹdùkú pé wọ́n wá pa á.
Wọ́n rán àwọn jàǹdùkú pé wọ́n wá pàfà.
Òun sì ń gbé ní Arab village. Nígbà wọ́n délùú pẹ̀lú bọ́ọ̀mù, wọn ò bá àfa ńlé.
Wọ́n bá àfáà ńlé.
Àbá.
Àbá.
Àásàmì àásàmì àásì àmì tí ó bá bó bá dé, tarúgbó tarúgbó, tọmọ ọwọ́ tọmọ ọwọ́ tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, wọ́n jẹ wọ́n run.
Wọ́n jẹ wọ́n run, wọ́n jẹ gbogbo òlu.
Àfa dé.
Dé.
Kò bá ìlú mọ́.
Kọ̀bálùmọ́, àfọ̀ ọ̀bálùmọ́ o.
Àtàrúgbó àtọmọ ọwọ́ wọn ò sí láyé mọ́.
فهل عسيتم إن توليتم أن تفسدوا في الأرض وتقطعوا أرحامكم.
Ẹ máa kíyèsí ọ̀rọ̀ yìí o. Àwọn tí wọ́n ń jẹ́ Boko Haram.
Àti ẹ̀jẹ̀ Boko Haram.
Ẹlòmíì nínú wọn.
Ẹlòmíín nù wa.
Lẹ́yìn awọ rẹ̀ tí ń fi ń kírun àti ẹní rẹ̀ tí ń fi ń sùn àti bàtà àtàṣọ tí wọ̀, kò ní nǹkan míì mọ́ láyé.
Kò ní nǹkan kan ní ìmọ̀láyé.
Wọ́n ń bẹ dì sí.
Wọ́n bẹ dì sí. Tó tu ọlọ́.
Àwọn tí wọ́n dá ẹ tó mọ kíní kan.
Mẹ́nìkan Àfọlọ́n.
Àfọlọ́n.
Àfọlọ́n. Àfọlọ́n.
Àwa pa gbogbo wọn rẹ́ yẹ́nyẹ́.
Wọ́n pa gbogbo wọn yányá.
Èyí tá à ń sọ fún yín èsì àhesọ ọ̀rọ̀ o.
Èèyàn máa ṣàyẹ̀wò ọ̀rọ̀ káàkiri ayé.
Tó ibi tí àwa náà ti rí ẹ gbọ́ láìpẹ́ yìí.
Ẹ gbọ́.
Ìjọba wa.
Ìjọba wa.
Wọ́n mọ irọ́ pani, wọn ò wá mọ̀ wípé àwòdì òkè làwọn, wọn ò mọ̀ pẹ̀lú mi ń wá wọn.
فهل عسيتم إن توليتم أن تفسدوا في الأرض وتقطعوا أرحامكم؟
Àfàwádé.
Àfáàdé.
Wíwọ̀ tó wọ̀lú.
Wíwọ́ tó a bá wọ̀lú.
Òun àtàwọn ajánẹ́sì àti jàmá rẹ̀ tí wọ́n wọ̀lú. Ha ha ha! Igbákejì rẹ̀.
Igbákejì àfáà.
Ẹni tó jẹ́ fáìsì sí òun, ó wá ń bèrè pé tọ̀rọ̀ lórí bó ti rí yìí.
Kí là ń wí?
Kí là á ṣe? Ah, ó lẹ́yìn èèyàn mi, á ṣe sùúrù ni o. Á ṣe sùúrù ni o. Àwọn òmúra kó a fẹ́ jà o, àwọn ẹni wọ̀nyí ti ready ìjà o.
Ti ready ìjà.
Èyí tí wọ́n ṣe yìí kéré, wọ́n tún ṣe mí o. Bó ti ń sọ bẹ́ẹ̀ tán, ẹni tó jẹ́ deputy rẹ̀ sì fa ìbọn yọ, ó shoot ẹ̀ lápá.
Ó sún tiẹ̀ lápá. Sún tiẹ̀ àfáà lápá.
Yéè, kí ló ṣe tó a ṣe yìí?
Wàhálà bẹ̀rẹ̀.
Ó ní wàhálà ti bẹ̀rẹ̀.
Wàhálà bẹ̀rẹ̀.
Ìwọ ń sọ wípé Ká ní sùúrù.
ká ní sùúrù. Wọ́n pàlú rẹ̀.
Wọ́n pàlú rẹ̀, ká ṣe sùúrù.
Ká ṣe sùúrù. Ibo
Ìwọ gan lákọ̀ọ́kọ́ fi bẹ̀rẹ̀ wàhálà.
Ìwọ náà fi bẹ̀rẹ̀.
Fàhálà àṣeyìn tó ń.
فهل عسيتم إن توليتم أن تفسدوا في الأرض وتقطعوا
Ẹ máa kíyèsí. Ìwọ tún wo àwòrán, ọ̀hún wà wò lábúrú tá à ń sọ yìí, ọ̀hún wo àwòrán.
Sọ yìí.
Ọmọ màkú rẹ̀ gbòtò ọba wa wọ́n kọ́ ìjọba tó kọ́. Fàhálà àṣeyìn tó ń.
فهل عسيتم إن توليتم أن تفسدوا في الأرض وتقطعوا أرحامكم؟
Ẹ máa kíyèsí. Gbọ́dọ̀ wá rí báyẹn.
Sọ̀rọ̀ rí bẹ́ẹ̀.
Ó ní wàhálà ti bẹ̀rẹ̀.
Oníwàhálà ti bẹ̀rẹ̀ nù ni.
Ọ̀rọ̀ wá di tí wọ́n su ọwọ́ àfa rúgúdú tó àwọn náà wá ń dẹdẹ ẹni tá a wí yìí.
Apá.
Gọ́fúnà ni.
Wọ́n ń dẹdẹ gọ́fúnà.
Wọ́n ń dẹ̀dẹ̀.
Títí òun wá fi lo ìgbà tiẹ̀ tán.
Ó fi lògbà tiẹ̀ tán.
Ó wá mú ẹlòmíì lọ sí ọ̀dọ̀ Ṣéhù Bọ̀rọ̀nú wípé ẹni tóun fẹ́ kó jẹ́ Gómìnà mi rèé, ó sì jẹ́ family kan sí i tí wọn ò ní sọ bó ti jẹ́ gan-an.
Gómìnà ni.
Bọ́mọ rẹ̀ ní o, bọ́rẹ̀ rẹ̀ ní, bánà rẹ̀ ń ní sọ.
Ẹbí rẹ̀ náà ni.
Ẹbí ẹni dé.
Ó mú un lọ́wọ́.
Ó mú lọ́wọ́.
Ṣé ó bọ̀rọ̀ nú, ó fọwọ́ ra lérí, ó ṣàdúrà fún àwọn náà, sì ti mọ̀ wípé ń bọ̀ wá bẹ́ẹ̀. Lí jáde tí ń jáde, àwọn wọ̀nyí náà gun ọ̀kadà, wọ́n fi tẹ̀lé ẹni tó mú lọ́wọ́ ń jọ náà wípé yóò jẹ gọ́fúnà ọjọ́ òun lórí ayé mọ́.
Yóò jẹ́ gómìnà. Allah.
Fàhálà ṣe tó ń.
فهل عسيتم إن توليتم أن تفسدوا في الأرض وتقطعوا أرحامكم.
Wàhálà bẹ̀rẹ̀. Ẹ máa kíyèsí o. Wàhálà bá bẹ̀rẹ̀.
Wàhálà bá bẹ̀rẹ̀.
Ọ̀rọ̀ bá di bọ́ọ̀lù ọ̀yá mi.
Ọ̀rọ̀ di bọ́ọ̀lù ọ̀yá mi.
Ìjọba náà ṣẹ̀ṣẹ̀ wá mọ̀ wípé báwọn bá ní jàǹdùkú, àwọn ẹlòmíín náà ní Ọlọ́run.
Allah.
Ọ̀rọ̀ wa kà bẹ́yìn ni lẹ́bòrí àwọn ni o. Erí ń táwọn ń sọ yìí, àwọn rẹ́dí àti tán síbẹ̀. Ẹ̀yin lẹ́wọ́ ayé máyàlẹ̀ ní ọ̀run tẹ̀ ń lọ lè bá ọkàn wa balẹ̀. Àmọ́ pé àní gbẹ̀san.
Ah, kò ní tán bẹ́ẹ̀.
Kò ní lọ bẹ́ẹ̀. Fàhálà sẹ́yìn tó ń.
فهل عسيتم إن توليتم أن تفسدوا في الأرض وتقطعوا أرحامكم.
Ẹni agbẹ́yìn ga. Òun ni àyà yìí tá ń ké yìí.
Òun láyà tá ń ké yìí.
Ọlọ́run bá ní fàhálà sẹ́yìn tó ń, Ọlọ́run ní díẹ̀ ló kù.
Díẹ̀ ló kù.
Fàhálà sẹ́yìn tó ń ẹ̀fẹ́ rẹ̀.
Ẹfẹ́ rẹ̀.
Àsẹ́yìn tó ń ẹ̀fẹ́ rẹ̀. Wípé nǹkan báyìí ó mà fẹ́ o, ó fẹ́ ṣẹlẹ̀ báyìí, ó fẹ́ rẹ̀ nípìnlẹ̀ rẹ̀, ó fẹ́ rẹ̀ kó ṣẹlẹ̀ tán.
Allah.
Fàhálà sẹ́yìn tó ẹ̀fẹ́ rẹ̀ ntawallaytum, bá a bá fi yín ṣe ìjọba, tẹ́ ẹ bá di ìjọba, Ọlọ́run ní díẹ̀ ni ó kù, à ń tún sí ìdúfìlẹ̀ àdìgá ẹ̀ máa balẹ̀ ẹ̀lẹ́ ayé jẹ́, wọ́n tún kọ́ tì ó wàrà hàmà kún kẹ́ ẹ wá dá yẹ́rú kí ọmọ kọ̀ọ̀kan ó má má ẹbí mọ́.
فهل عسيتم إن توليتم أن تفسدوا في الأرض وتقطعوا أرحامكم.
Tó àwọn ń fa wàhálà yìí.
Wọ́n fa wàhálà yìí, kò dúró.
Wàhálà yìí ò dúró mọ́.
Kò dúró má.
Àwọn tí àwọn àfáà yìí, àwọn náà wá di nǹkan míì.
Wọ́n di nǹkan míì. Wọ́n dira.
Ta lẹni tí ó dùn mọ́? Kò lẹ́bí mọ́, kò ní ìyá mọ́, kò ní bàbá mọ́, kò tún wá lóbìn mọ́, kò lọ́mọ mọ́, kò nílùú mọ́.
Kò nílùú mọ́. Kò nílùú mọ́.
Ta ló lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀ sí tó wà wípé tọ̀ Ọlọ́run ló mú wá bẹ́ẹ̀?
Táwọn tó ṣe ń sìn nǹkan lọ, wọ́n ń bọ̀.
Tó náà sì ní ọ̀sẹ́ lọ́wọ́ tó lè ṣe fàhálà sẹ́yìn tún.
فهل عسيتم
Ìjọba wa ní orílẹ̀-èdè rú.
أن تفسدوا في الأرض وتقاطعوا أرحامكم.
Lórígun yìí, ìjọba wọn padà wá ń sponsor àwọn ẹlòmíì láti ilẹ̀ Chad, láti ilẹ̀ Niger, láti ilẹ̀ Mali, ní àwọn kèfèrí ẹ̀hànà bẹ̀ tí àwọn náà ń sọ èdè Haúsá. Wọ́n wá ń sponsor àwọn wípé bẹ́ẹ̀ bá ti ṣe ẹ̀mí lófò mọ́lẹ̀ ẹ̀ ṣe lówó mọ́. Ká máa pèrè Boko Haram báńbá wọn wí bẹ́ẹ̀ tí Kírísítẹ́nì àti mùsùlùmí bá wá dájú ìjà kọ́ra wọn, á lè ké gbàjarè sí àgbáyé pé ẹ ràn wá lọ́wọ́ o. Àwọn náà wà lè ní ráìtì àti wọ̀lú pé ń gbà dé bẹ́ẹ̀ ìrí tá a rí wọn kò lè sẹ́tù àfi kí wọ́n pín. Fàhálà sẹ́yìn tún.
فهل عسيتم إن توليتم أن تفسدوا في الأرض وتقاطعوا
Ibi tí wọ́n ń bọ̀ nù. Ẹ máa kíyèsí o.
Àwọn tí ń ṣèjọba.
Àwọn ń ṣèjọba.
Àwọn sponsor àwọn jàǹdùkú wọ̀nyí títí Ọbásanjọ́ fi lo tiẹ̀ tán.
Wọ́n ló tiẹ̀ tán.
Yar'Adua wá bọ́ bẹ́ẹ̀, wọ́n wá ń sponsor àwọn tá a wí yìí, wọ́n ń sponsor àwọn jàǹdùkú wọ̀nyí.
Wọ́n dá dúró.
Ò dáa dúró. Yar'Adua wa ní ẹ wá ń ti ń ṣẹlẹ̀, àwọn tó bá wá ṣẹ̀ṣẹ̀ wá lọ lè mú jàmọ́ àti àáfà àti tí nǹkan ṣe àṣẹ wá lọ lè mú. Àwa ní a ti mú ọ, àwa fi sí police station kan ní ìlú kan. Yar'Adua sì ṣẹ̀ṣẹ̀ di ààrẹ ni, kò mà sírí tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, kò sì gbọ́dọ̀ mọ̀ ọ́, bó bá mọ̀ ọ́ yóò hun àwọn tí ń dètè náà. Àwa ní tó wà ń bẹ́ẹ̀, ẹ̀yin kọ̀ọ̀kan ẹ̀yìn ní yẹsà káàkú yẹsà, àwọn tẹ́ ẹ mú ní ilẹ̀ ọ̀la ò gbọ́dọ̀ mọ́ bá wọn. Wọ́n ti mọ̀ pé bí a bá mú un yóò sọ tẹnu rẹ̀, àṣírí àwọn ó sì tú, kì í sì í ṣe ẹni tàwọn ní ń bẹ ní olórí mọ́. Torí náà ilẹ̀ ọ̀la ò gbọ́dọ̀ mọ́ àfikẹ́ pa wọ́n wá dúnbù rẹ̀, wọ́n wá kún bẹ́ẹ̀ tí kú ẹran. Fàhálà àṣẹyìn tún.
فهل عسيتم إن توليتم أن تفسدوا في الأرض وتقاطعوا أرحامكم.
Ẹ máa kíyèsí. Àwọn apá tán.
Wọ́n pa á tán.
Yar'Adua wá wí pé ẹ pa á.
Ẹ pa á.
Èé ṣe òun ò mọ̀ wípé wọ́n ti sọ òun di dìndìnrìn. Ó ń pè what?
Kí ni ń ṣẹlẹ̀?
Báwo lẹ ṣe pa á? Kí ni ṣe tí ẹ gbọ́ tẹnu rẹ̀ kó tú àṣírí ibi táwọn yòókù bá wà? Ìṣe é ṣe kó ṣe pé ọmọdé lòun tún jẹ́nu àwọn tí ń ba nǹkan jẹ́ yìí. Torí náà ẹ̀yin tẹ́ ẹ wà nídìí kéèsì náà látòní lọ, ẹ̀ jẹ́ òṣìṣẹ́ ìjọba mọ́. Ó dá wọn dúró pẹ̀lú fíìwù tiẹ̀ wípé bí wọn bá pa wọ́n á rí àṣírí, so that gbogbo àyókù tá ń jọ ń ṣiṣẹ́ wọ̀nyí á lè pa wọ́n ní ọwọ́ kan náà.
Wọn lẹ́ẹ̀kan náà.
A kó wọn lẹ̀ lọ́wọ́ kan náà.
Òun ò mọ̀ pé nǹkan míì ti ń lọ ní
abẹ́nú.
Bí wọ́n sì ti yọ wọ́n, àwọn tí ń ṣe àwọn tí wọ́n mọ̀ wọ́n ná àwọn ìjọba pẹ̀lú àwọn tòkèrè, wọ́n ti dùn wọ́n nú.
Yára yára.
Ẹ káre, ẹ mọ̀ṣẹ́ jẹ́, ẹ káre, ẹ mọ̀ṣẹ́ ṣe. Fàhálà àṣẹyìn tó ń.
فهل عسيتم إن توليتم أن تفسدوا في الأرض وتقاطعوا أرحامكم.
Ẹ máa dé o, Boko Haram ń bọ̀ yìí o.
Allah.
Ń gbọ́dọ̀ wá rí bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ rí bẹ́ẹ̀.
Tó di bá ọba lọ yá mi.
Tó bá ó di bọ́ọ̀ lọ yá mi.
Àwọn àjọba, àwọn sport, àwọn tí ń dà lúrú.
Wọ́n fọ́ sọ àwọn tí ń dà lúrú.
Nílẹ̀ Jos, nítorí bí fìtínà ti bẹ̀.
Nítorí Lásìkò Babangida.
Lásìkò Babangida. Gọ́fúnà kan bẹ, ọmọ Jos ní olórùlù Jos ní àsìkò Babangida tó náà jẹ́ ológun. Ìṣẹ̀lẹ̀ wá ṣẹlẹ̀ ní Jos, ó wó mọ́sálásí.
Allah akbar.
Ń jẹ́ gọ́fúnà ológun jọ náà. Wíwó tó wó mọ́sálásí yìí, ọ̀rọ̀ yìí wá dùn Babangida.
Ó dùn.
Ó wá ní compulsory retirement.
Yára yára.
Ẹ lọ fẹ̀yìn ẹ̀ tì.
Ó ní ńgbà tó yọ tó rìtáyà rẹ̀ tán, tó fẹ̀yìn rẹ̀ tì tán, ó wá ní owó àríàsì rẹ̀ àti owó fẹ̀yìntì rẹ̀ nígbà tá a sí, ó jẹ́ iye báyìí, ó jẹ́ iye báyìí, ó jẹ́ iye báyìí, di ìgbà báyìí, owó náà ó là á fi kọ́ mọ́sálásí tó owó ọmọ lọlé nísìnyí. Federal government wà interesting láti kọ́ mọ́sálásí yẹn, owó rẹ̀ náà ni a fi kọ́. Ńgbà tó owó rẹ̀ bá wá kọ́ ọ débi tó dáa tán, bọ́ ọ bá wá lọ́sẹ̀mí ayé débi ọjọ́ iwájú, owó rẹ̀ ọmọ gbà yókù. Nígbà tí ó ṣe, òun náà padà tún wá wọlé as governor.
Fún stéètì yẹn náà lólóṣèlú ló wá ní káyì mùsùlùmí ṣe àgbákò wọ̀nyí o.
Ọwọ́ rẹ̀ tẹ̀kú dà lórí ibú.
Òun ló bẹ̀rẹ̀ àbòsí ń jọ́ sí o.
Jos.
Ẹ̀tọ́ ni Babangida gbà lọ́wọ́ rẹ̀ tóun ń pè lábòsí nítorí fìtínà Jọ́ọ̀sì ní gbogbo àwọn mùsùlùmí tí ń há Kùránì nílé kéwu Kùránì tí ń bẹ ní Jọ́ọ̀sì, nígbà wọn pa wọ́n tẹ́ wọ́n sì sun wọ́n jẹ.
Tótó rẹ Ọlọ́run o.
Fàhálà sẹ́yìn tó ń.
فهل عسيتم إن توليتم
Orúkọ mùsùlùmí ni wọ́n wá ń dá.
أن تفسدوا في الأرض وتقاطعوا
Ká dá sí àbí òdà ká dá sí i.
أرحامكم.
Àwọn ń dárúkọ mùsùlùmí.
Wọ́n ń dárúkọ mùsùlùmí.
Gbogbo ṣọ́ọ̀ṣì lọ́wọ́lọ́wọ́ tí mò ń sọ̀rọ̀ yìí, nítorí àti pín Nàìjíríà, gbogbo ṣọ́ọ̀ṣì ni wọ́n yan bàtálì àwọn sọ́jà tí wọ́n ń tírẹ́nì àwọn ọmọ kéékèèké ní ṣọ́ọ̀ṣì. Wípé bókun bá dé bẹ́ẹ̀ ti ṣe ni Bẹ́ẹ̀ ti mú rèé, wọ́n fàyà wọn lálẹ́, bẹ́ẹ̀ ti ṣe ni Ní èyí tí mo fi ojú ara mi rí, wàláhi tàláhi bìlà.
Bẹ́ẹ̀ ti ṣe ni. Bẹ́ẹ̀ ti ṣe ni. Wàláhì tàláhì.
فهل
Kì í ṣe wípé wọ́n ní wọ́n pé Mo rí wọn, kàwú rí wọn, àjíwáhídì ó rí wọn.
Wọ́n ní kọ́.
فهل عسيتم إن توليتم أن تفسدوا في الأرض وتقاطعوا أرحامكم.
Mùsùlùmí harun. Nǹkan ti ṣe.
Nǹkan ti ṣe.
Mùsùlùmí ẹ̀ múra.
Ẹ múra, ẹ múra.
Àdúrà.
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 Ṣùgbọ́n ẹ gbọ́dọ̀ bá àwọn kiri yóò jà
Ẹ má bá wa kiri yóò já o.
lórí ọ̀rọ̀ yìí.
Lérí ọ̀rọ̀ yìí.
Kiri yóò kì í ṣe ọ̀tá yín.
Kiri yóò sọ̀tá yín o.
Tí wọ́n ń fẹ́ ní kẹ́ máa jà pẹ̀lú wọn kí àwọn àgbáyé wá wọlé, kí wọ́n wá rí bí pín kó wá.
فهل عسيتم إن توليتم أن تفسدوا في الأرض وتقاطعوا أرحامكم.
Àṣírí náà wí fún yín yìí.
Kiri yìí o.
Àwọn ń pariwo Boko Haram, Boko Haram, ní tí wọ́n ṣe rèé. Àwọn Al Jazeera wá pé federal government, wọ́n ní àwọn tí Boko Haram ń ṣe lẹ́yìn wí ìtẹ̀yìn ṣe fún wọn ẹ̀ṣọ́. Wọ́n ní kí làwọn ṣe fún wọn?
Làwọn ṣe.
Wọ́n sì nà á sórí afẹ́fẹ́ wàrà. Àwọn ìjọba náà rí i pé ha, àwọn Al Jazeera kí wọ́n tó ka ńlẹ̀ lọ́jọ́ náà, àwa èé sọ́wọ́.
Àhẹ́ àwọn.
Fàhálà sẹ́yìn.
فهل عسيتم إن توليتم أن تفسدوا في الأرض وتقطعوا أرحامكم وتقطعوا أرحامكم.
Ẹ̀yin ò máa ti ń lọ. Ẹgbẹ́ náà tóbi lẹ́ẹ̀kan náà.
الله أكبر.
Kọ́rọ́ gbárù kálukú.
Kálukú ẹsẹ̀ wẹ́.
Ẹsẹ̀ wẹ́.
Ẹsẹ̀ wẹ́.
Ẹsẹ̀ wẹ́ lo.
Ẹsẹ̀ wẹ́ lo.
Ẹ má bá nìkan kan sọ̀rọ̀.
Ẹ má bá nìkan sọ̀rọ̀.
Ẹ he àwọn ọ̀rọ̀ wọ̀nyí kẹ́ ẹ tó lọ́lé.
فهل عسيتم إن توليتم
Ẹgbẹ́ mùsùlùmí dà.
أن تفسدوا في الأرض وتقاطعوا أرحامكم.
Allahu akbar.
Wọ́n sì ti bẹ̀rẹ̀ pẹ́.
Wọ́n ti bẹ̀rẹ̀ tipẹ́tipẹ́.
Gbogbo ìgbà tí kiri yóò máa ń jà rẹ̀ wa, fìtínà ni ó máa ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè.
Fìtínà ni ó máa ṣẹlẹ̀ lérílẹ̀-èdè. Kọ̀sọ́gbà.
Àwọn náà ni wọ́n sponsor àwọn mẹ̀tàsínì níjọ́sí.
Àwọn náà ni.
Àwọn náà ni wọ́n sponsor wàhálà tó ṣẹlẹ̀ ní Kaduna níjọ́sí.
Àwọn náà.
Ìjọba wa ni wọ́n ń sponsor àwọn kèfèrí láti ilẹ̀ bòmí kí wọ́n máa dúnbù mùsùlùmí. Àwọn tá a sì wí yìí, Haúsá ni wọ́n ń sọ, wọn sì kì í kírun, ṣùgbọ́n gbogbo wọn bá jẹ wọ́n ṣe bísímìláì, wọ́n mọ bísímìláì sédè Haúsá. Gbogbo tí wọ́n bá ṣe bísímìláì ni wọ́n fi ṣe. Èyí ló fà á táwọn kèfèrí ìbọn bá dúngbò yẹn wá ní bísímìláì.
Allah. Tó Ọlọ́run.
Àwa mùsùlùmí wá rò pé mùsùlùmí ni wọ́n.
Ah.
Bẹ́ẹ̀ ìjọba wa ní ń bẹ lábẹ́ kínní wọ̀nyí.
Ìjọba ní bẹ lábẹ́.
Ìjọba táláwọn òrí Boko Haram mú, mo fẹ́ fi nǹkan kan hàn yín nígbà tí.
Ẹ ṣe sùúrù.
Fàálà sẹ́yìn.
فهل عسيتم إن توليتم أن تفسدوا في الأرض وتقاطعوا أرحامكم؟
Allah.
Njọ́ yòówù tí n bá fẹ́ jáde, tẹ́ ẹ bá ti gbé Ọlọ́run tóbi, wọn ò ní jáde mọ́. Tá lẹ́ sọ sẹ́ẹ̀rẹ̀ kíkárí mi níwájú Ọlọ́run?
Lálẹ́ sọ́sẹ́ rẹ̀ díkárí mi.
Ta lẹ fẹ́ bá sẹ́ẹ̀rẹ̀ jẹ́?
Lálẹ́ fẹ́ dà lẹ́rù nù.
Fàálà sẹ́yìn tó.
فهل عسيتم إن توليتم
Tọwọ́ ní la fẹ́ gbà, àmọ́ afẹ́ká yìí náà mú nǹkan lọlé.
أن تفسدوا في الأرض وتقاطعوا أرحامكم.
Ẹ máa dé o.
Ẹ máa dé.
Àṣírí Ìsìlámù ni wọ́n fẹ́ tú.
Àṣírí Ìsìlámù wọn fẹ́ tú.
Wọ́n fẹ́ kí tàwọn ó bò.
Wọ́n fẹ́ kí tàwọn ó bó.
Àwa mùsùlùmí ò wá mọ tí ń ṣẹlẹ̀. Gbogbo àwọn mọ́là wọ́n wá sọ wọ́n dọ̀tá wa.
Wọ́n sọ wọ́n dọ̀tá wa.
Ẹ̀ ń pé kí mọ́là ó pín, mọ́là kan máa lọ lọ́tọ̀, ká máa lọ lọ́tọ̀. Ẹ ní àwọn tó ṣe wípé ẹran àyà ni wọ́n.
Tótó rẹ Ọlọ́run.
Bí mọ́là bá kó 100 màálù wá sékòó pé wọ́n tà á, bí wọn ò bá tì fún lówó rẹ̀, yóò sì lọ sí jàǹkàrà. La ilaha illallah Muhammadu Rasulullah, la ilaha illallah Muhammadu ya Rasul. Yóò sì gbowó, yóò jẹun, yóò mu. Ó bá sì ti rówó oúnjẹ, yóò tún sinmi. Ó bá ibi bá tún dé lọ́sàn-án tó wọ̀ yóò ti tẹ̀ lọ́wọ́.
Kò ní tí è jẹun ní o.
La ilaha illallah Muhammadu ya Rasulallah. Ìyàwó ní òjẹ mọ́là mọ́là tó ṣe pẹ́ràn àyà ló ń. Àwọn ní tìmọ́tì tá ń jẹ.
Àwọn ni.
Àwọn làlùbọ́sà.
Àwọn ni.
Àwọn ní iṣu, àwọn lẹ̀wà, àwọn lèlùbọ́, àwọn ní gàrí, àwọn ní gbogbo àwọn lẹ́ran, àwọn lewúrẹ́ lágbo, àwọn náà tún ní la ilaha Àwọn ládìẹ tá ń jẹ.
La ilaha.
Níjọ́ yòówù tí a bá sọ wọ́n di wípé kí wọ́n ṣẹ̀ṣẹ̀ máa san díútì kí oúnjẹ wọn tó wọ bí. Ẹ máa wo iye ẹni tí ó parẹ́ nílẹ̀ Yorùbá àti ilẹ̀ Yíbò yìí tó ṣe pé wà wò mọ̀jú fàárí lọ ká gẹ́ fìlà.
Ká gẹ́ fìlà.
Bá a ti wà yí, ẹlòmíì ò mọ́kọ̀ lu bàbá rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ọmọ bóníọ́, ọmọ gbága, ọmọ gbága.
Yóò tún fakọ sí i.
Fàhálà àṣẹyìí tún.
فهل عسيتم إن توليتم أن تفسدوا في الأرض وتقاطعوا أرحامكم؟
Débi tí ó wàá mọ ibi tí bàbá rẹ̀ ti ń dáko, débi tí ó wàá má
Má la bàbá rẹ̀.
Ẹ wá nígbà náà kí káwọn tí ń fíìdì wa lóúnjẹ kí wọ́n máa lọ lọ́tọ̀. Ẹ ṣàìmọ̀ pé òkú ó pọ̀ nù.
Jọ́ mẹ́ta tata òfin wá kálukú ọmọ. Abẹ́ gbàgbé ni.
Nípa báyìí, jàmá mùsùlùmí, lẹ́yìn ọ̀rẹ́ yìí tí àwọn Boko Haram ti ṣiṣẹ́ lọ nílẹ̀ Yorùbá ní bàbá wa Alhaji Àgbà wa dìde wípé ìwé kíkà
Ṣé kíkà
yóò dẹ̀tọ́ o.
Yóò dẹ̀ tọ́.
Ìdí tí ó fi dẹ̀tọ́ ni wípé bọ́n ọmọ wa ń bá ń kàwé, àwa náà máa nínú wọn náà máa di commissioner, nínú wọn náà máa ṣe governor, nínú wọn náà máa ṣe ààrẹ, wọn máa ṣe mínísítà. Láì jẹ́ bẹ́ẹ̀, bá a kèfèrí nìkan la bá dáadáa kínní yìí tí a bá idókè táwọn fojú ẹ̀sìn Islam gbolẹ̀.
Káwọn náà má dákẹ́ o.
Bàbá ló wá ṣiṣẹ́ tá à ń fi ń kàwé nílẹ̀ Ìlọrin.
Allahu akbar.
Èyí tó ṣe pé ńgbà tí wọ́n ṣe é náà, Ọlọ́run ọba wọn tó dá wọn tó lòun ò ní pa wọ́n nìkan ló dáàbò bò wọ́n.
Tó tó rí Ọlọ́run o.
Ó di fìtínà ńláńlá, ó di wàhálà pé kí ni ń gbé bọ̀ yìí?
Ní kí tó ní.
Ìwé.
Kí ni ń gbé bọ̀ yìí? Kí ni ń gbé bọ̀? Ó di wàhálà ńjọ́ náà. Bàbá ni wọ́n sọ fún wọn wípé lóòótọ́ ni tẹ́ wí bó ti rí nu, ṣùgbọ́n báwa náà bá ti lágbára, a lè ṣe báyìí, a lè ṣe báyìí. Bàbá wa lé example kalẹ̀, wọ́n ní ọmọ nínú sọ́jà, wọ́n ní ọmọ nínú navy, wọ́n ní ọmọ nínú Immigration, gbogbo ń jíjẹ́ force Nàìjíríà.
Migration.
Yìí tí bàbá ò bá lọ́mọ ń bẹ̀, wọ́n lọ́mọ ọmọ ń bẹ̀.
Lawyer, professor.
Lọ́yà.
Ǹgbẹ́ ń kí n jẹ́ ń lọ, wọ́n lè gbogbo nísìn ní àwọn lọ́ọ̀yà ẹsẹ̀ wọn ń dìde nídìílé wọn.
Àti
Kódà bàbá ń ti ń súnmọ́ tí wọ́n lọ lè bá Ọlọ́run wọn kọ́kọ́ wọn àgbà fún ara wọn pé kí ọmọ àwọn ọmọ ṣe lọ́ọ̀yà, nítorí àfa àgbà mú kọ́símẹ́tì Alájí àgbà kan nígbà tó lóun ó máa ṣe adájọ́. Àfa àgbà wa mú ẹni nì lọ síbi sàárẹ̀ adájọ́ kan, wọ́n pe orúkọ Ọlọ́run, wọ́n sì tú táwọn dá sí i, sàárẹ̀ lanu, iná ṣe wẹ̀rẹ̀rẹ̀rẹ̀rẹ̀. Ọlọ́ọ̀rí bí ó ti máa jìyà tálíkì àmọ́ Ọlọ́run ó fi dé.
Tó tó rí Ọlọ́run o.
Torí náà má ṣàdájọ́ o. Fàhálà sẹ́yìn tó ń.
فهل عسيتم إن توليتم أن تفسدوا في الأرض وتقاطعوا أرحامكم؟
Allahu Akbar.
Bàbá ti di bàbá, ẹ káàárọ̀ o, ta nìyí? Èmi lágbájá ni ń gbọ́n á dà bẹ́ẹ̀ làwọn ọmọ ẹsẹ̀ wá ń rí di lọ.
Allahu Akbar.
Lágbájá nu, ah, Ọlọ́run ṣàlékún àlùbáríkà, Ọlọ́run ṣàlékún àlùbáríkà, Ọlọ́run ṣàlékún àlùbáríkà. Àmọ́ kó wá lè bí wípé ń bọ́ lọ bá ẹ̀kọ́ tiẹ̀ dé nígbà náà ni wọ́n ṣẹ̀ṣẹ̀ wọ́n ń.
Allahu Akbar.
Báwọn ti rí rèé, ẹja sùn níhìn ká bọ́lọ̀ tóbi lẹ́ẹ̀kan náà.
Allahu Akbar.
Pàtó rẹ̀ ó wàá jáde, èyí tí ó máa jẹ́ mùsùlùmí ní bọ́lá ń lọ, bọ́lá tí ń bọ̀, bọ́lá dé, bọ́lá ọ̀rọ̀ wa ń lọ. Ìgbà tí ó bá jẹ́, á pe gbogbo ẹ̀yin alága wa náà tẹ́ ẹ jòkó, àní béèrè donation lọ́wọ́ yín gánà, a fẹ́ send message yìí sáyé ni.
Allah.
Nítorí ọ̀rọ̀ yìí ń yé wa bọ̀ ni, kì í yé wa nísìnyí. Bí ò bá sì yé wa, àní yé bára wa sọ̀tá ara wa.
عسيتم إن توليتم أن تفسدوا في الأرض